Kábíyèsí o. Olóyè kábíyèsí o. Lẹ́mi ọlágún o.
Àbọ̀bàkú.
Mo yí ká ọ̀tún, mo yí tó sí o.
Ọba ń kí ẹ lẹ́.
Ẹ̀yin olóyè, mo kí yín o. Mo kí yín o.
Mo máa rí ewúrẹ́.
Olóyè Abọ́bakú, ẹ máa wọlé o.
Ẹ má kí mi o, ẹ má kí mi. Ẹ má kí mi.
Abọ́bakú, jẹ́ àkí ọ.
Ẹ ṣeun.
Ọlọ́run ò tí ì ní mú ọ kúrò láàyè ẹ báyìí.
Ẹ wẹ̀ wò, ẹ fi ọba sílẹ̀, ẹ fi ọba sílẹ̀. Mo rí ẹ, ṣé ò sí?
Kábíyèsí, mo fẹ́ ká pààrọ̀ ìyálọ́jà àti bàbálọ́jà.
Ìtumọ̀.
Alákọ̀ọ́kọ́ nú ọ̀rọ̀ mi.
Kábíyèsí o. Mo yí ká ọ̀tún o, mo yí tòsì o, mo kúnlẹ̀, mo pàgùn ọ́, mo bá búrúburú forí adé o.
Orí adé á gbé ẹ. Ẹ̀yin olóyè, ìyàn adé rèé o. Ọmọ ọlọ́rọ̀ pàtàkì ni nílùú wọn bí tó ti wá. Ìgbà tí bàbá ẹ̀ gbọ́ wípé ọ̀kan làwọn tèmi ó fẹ́ ṣègbéyàwó, ẹ náà ṣe fún ránṣẹ́. Ẹ wo, máa wọlé lọ ní tiẹ̀, ọkọ ẹ̀ pàápàá Òǹdó díẹ̀.
Ó dá kábíyèsí, ẹ̀yin olóyè, mo kí yín o.
Ẹ padà sórí ibi tó ti dìde.
Mi gbọ́.
Ẹ kó mo ní kó padà sí ibi tó ti dìde ni. Ọ̀rọ̀ wà lórí rẹ̀.
Ó mọ̀ tí.
Ẹ má jẹ́ adẹ́mi ọ̀kan láwọn légbodò.
Kí ni ìtumọ̀?
Ìtumọ̀ rẹ̀ ni pé arábìnrin eléyìí dàgbà fọ́kàn láwọn kábíyèsí. Ó dàgbà ìbọn là ń wò yìí. Ọ̀kan láwọn sì kéré, ọmọjọ́ mélòó lọ́ọ̀kan láwọn. Ṣe rí kábíyèsí, ẹ má bínú, ẹ dákun, ẹ forí jì mí, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé kádàrá tèmi Elédùà fi sí abẹ́ kádàrá tọ̀dọ̀ yín ni. Àmọ́ bó ṣe wá jẹ́ pé mo ní kádàrá náà tó, èmi náà tún ni tí kú bá ń bọ̀ á pa yín, èmi ní ọ̀kọ̀ọ̀kọ̀ pa. Èyí náà lèmi náà ṣe wá ní kí n yọ̀ sí yín pé báwa náà bá rí n tó dáa tó dùn mọ́ wa lódò òkun, ó yẹ ká jẹ ẹ mọ́. Irú ọmọbìnrin yìí ní ìsìn ẹ bá jẹ́ kémi náà fara yọ lára rẹ̀, kí n gbé e lébi àyà, kí n jìfà rẹ̀.
Àbẹ́ ẹ̀gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu Abọ́bakú.
Kábíyèsí, kò tí ì yẹ kí eléyìí tó ń tí ó bí yín nù ṣe bẹ́ẹ̀ mọ̀ wá Abọ́bakú, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ó ń yẹ̀yẹ́ ni ó ń bá wa sí é ni.
Ẹ ń ṣàwádà o, ẹ ń ṣe láwàdà o.